Kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Ẹ̀yin ènìyàn wa, this is a breaking news. This is a breaking news. Mo dìídì jáde wá láti wá sọ ọ̀rọ̀ yìí nítorí wípé kó má tún dàbí ẹlẹ́kìíní ẹlẹ́kejì tí ẹ̀yin kan tẹ́ ń blame wa, tẹ́ ń sọ nísọ bíi pé ẹ ò mọ̀ pé yàtọ̀ wà láàárín àwa Yorùbá Nation under the leadership of Professor Adébánjí Akíntóyè àti Onítìrí àbò Nídìrí ló pera ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Dúpẹ́ Onítìrí àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n ti tún plan another attack. Mo máa play voice note fún yín. Wọ́n ti ń gbìmọ̀ láti ṣe ìkọlù sí Gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ti ń gbìmọ̀ láti kó àwọn jàǹdùkú, àwọn ajagunta, àwọn ọmọ tí wọ́n máa ń lò láti da ìlú rú. Wọ́n tún ti ń gbìyànjú. Kódà this time around, wọ́n ní kéèyàn kọ̀ọ̀kan wọn kó méyàn mẹ́wàá mẹ́wàá wá from each each place tí wọ́n bá wà. Àwa ń fi àsìkò yìí sọ fún yín wípé a ò mọ nǹkan kan nípa nǹkan tó tí wọ́n fẹ́ ṣe yìí àti àwọn tí wọ́n ti ṣe sẹ́yìn, torí pé jọ́kìíní àná tí wọ́n ṣe kínní nísìn, àwọn èèyàn pariwo, ẹ ẹ sọ ẹ ṣe kínní kan ládùúgbò ariwo tí a pa. Ìdí tí àwa ò dẹ̀ ṣe kí fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá ń sọ àwọn tó bá ń constitute nuisance wọn ni wípé àwa ò kà wọ́n kù kankan. Àwa mọ̀ pé bó ṣe wà yẹn, ẹnu lásán lọ ní. Àwa dẹ̀ nígbàgbọ́ pé òfin wà nílùú, pé ẹni tó bá ṣe mọ̀nàmọ́ná, mọ̀nàmọ́ná á ṣe é. Mo máa play voice note fún yín. Ìyá kan wà tó pé ní Ìyá Àjàkáyé, olórí burúkú nìyá yẹn. Ìyá yẹn, òun ló mọ̀ nípa bí wọ́n ṣe lọ ń kó bọn tó ń kó oríṣiríṣi àwọn nǹkan tó fi ń da ilẹ̀ Yorùbá rú. Ó máa ń sọ, kò fi pamọ́. Òun, Ìjìnlẹ̀ Marcus, Black Lion, Ọbárẹ̀wọ̀n, wọ́n pọ̀ bẹ́ẹ̀, Prince Adémọ́lá Ọbárẹ̀wọ̀n, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọjọ́ ń bá Onítìrí ṣiṣẹ́ ni. Ìdí nìyẹn táwa ṣe ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé attack táwọn Dúpẹ́ Onítìrí fẹ́ carry out yìí, we don't have anything to do with it. Ìjọba mi gbà wọ́n yànjú kí ó tó di pé máa play video evidence yẹn.
Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá káàkiri àbáláyé, attack tí Dúpẹ́ Onítìrí fẹ́ ṣe, kò sí nǹkan tó kàn wá ń bẹ́ẹ̀ o.
Tó play audio evidence.
Kò sí nǹkan tó kan Professor Bánjí Akíntóyè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó kan Sunday Adéníyì Adéyẹmọ ń bẹ́ẹ̀. Ẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe sára wa, torí àwa á lè wùwà burúkú tí wọ́n wù yẹn. Bàbá wa Professor Bánjí Akíntóyè, ìlànà tí wọ́n là kalẹ̀ fún wa, òun làwa ń tọ̀. Ló fi já sí pé tí wọ́n bá ní kí ìwésẹ̀ tí ọ̀dà àbí wọ́n fẹ́ wùwà burúkú tẹ́lẹ̀ kó àpapọ̀ mọ́ wọn, a gbọ́dọ̀ jáde láti wá fi tó gbogbo ẹ̀yàn ọmọ káàrọ̀ òjìrè létí. Òun ló bàtà fi mú eléyìí wá fún yín, torí tó bá padà ṣẹlẹ̀, kẹ mọ́ wà blame wọn àbí kẹ mọ́ wà káwọn mọ́ wọn. Nǹkan tó fà á nìyẹn tá a fi mú eléyìí wá etí gbọ́ yín.
Ẹ bá wa Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó délé.
Gbọ́.
Mò ń fi àsìkò yìí fi pé bàbá wa ọlọ́lá jùlọ, His Excellency Governor Olúṣèyí Mákindé. À ń fi àsìkò yìí sọ fún yín wípé Dúpẹ́ Onídìrí, àtúrọ́ tàbí èlùbọ́, onígèlè rọ́, òun àtàwọn sọ̀ǹgbẹ ẹ̀, òun àtàwọn amukumẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀, wọ́n tún ti ń plan another attack tó fẹ́ wá carry out nìbàdàn. I am gonna play the voice note right away. Ìjìnlẹ̀ Marcus, Turkey ló wà, ó ní family Nàìjíríà. Àjàkáyé, Amẹ́ríkà ló wà, ó ní family Nàìjíríà. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Ọbárẹ̀wọ̀n, Nàìjíríà tí ènìyàn wà. A fẹ́ kí ẹ bá wa fi wọ́n jófin. Ẹ lè signal àwọn Interpol, wọ́n máa kó wọn wálé fún yín. Evidence kan tí wọ́n ṣe wà.
Torí èmi máa ń gbèjà yín, mo máa ń sọ pé bàbá wa Olúṣèyí Mákindé, wọn ò mọ̀ kankan nípa nǹkan tí wọ́n ń ṣe. Adẹ̀rí ìgbésẹ̀ tẹ́ gbé tí ẹni kọ́ lọ wú àwọn ilé olórí burúkú wọn yẹn, that shows that ẹ ò mọ̀ ọkàn nípa ẹ̀. Torí tẹ́ bá mọ̀ nípa ẹ̀, ẹ ní kọ́ lọ wọlé millions of money. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe the needful. A fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lásìkò. Ẹ bá wa kó gbogbo wọn, kẹ bá wa dà wọ́n sáhàámọ́. Self determination làwa ń ṣe. Àwa ò plan ni pé ká máa takò ìjọba. A ò kì í ṣe ọ̀tá ìlú, ọ̀rẹ́ ìlú ni wá. Ọmọ Yorùbá la sọ pé à ń jà fún, a ò sọ pé a fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá. Torí àwọn eléyìí nísìnyí, àwọn eléyìí pa ọmọ Yorùbá ni wọ́n fẹ́ máa pa ọmọ Yorùbá lẹ́kún, torí pé ní àtàrà ìwà orí burúkú tí wọ́n ń wù yìí, a lot of people ni wọ́n ti lose life wọn. Àìmọye àwọn hypertension ti pa, àìmọye àwọn heart attack ti pa, àìmọye àwọn tẹ́fà àwọn fún ara wọn ti fún ara wọn waste ẹ̀mí wọn. Someone like Saheed Ọmọbọ́tà, ẹ̀yin lẹ ṣòkùnfà ikú ẹ̀ náà. Òun làwa ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá fẹ́, tó bá yẹ kó ẹ fẹ́ ṣe ají, tẹ́ bá fẹ́ campaign for freedom, ẹ mọ àwọn tẹ́ máa tẹ̀lé. Kò ń ṣe àwọn sọ̀ǹgbè tó jẹ́ wípé ẹ ò mọ̀ bóyá wọ́n tiẹ̀ wọ mask ni. Ẹ̀ ń jìjà òmìnira, ẹ̀ sí nílé, ẹ̀ níyàn kankan lé. Ọkọ̀ máa sáré lọ arrange àwọn kan, máa lọ kó wọn jọ, wọ́n á fowó tù wọ́n lójú, wọ́n á promise wọn ní heaven and earth. Ẹ̀yin náà sáré jáde. Mo à ń fẹ́ àsìkò yìí fi sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wa, tẹ́ bá lọ́mọ ní Nàìjíríà, pàápàá jùlọ tọmọ yín bá jẹ́ student tàbí tẹ́ bá lọ́mọ ọkùnrin, ẹ bá wa send fídíò yìí sí wọn pé a sọ wípé anything that has to do with Dúpẹ́ Onítìrí, ó jẹ́ kó jẹ́ abomination ilẹ̀ Yorùbá ni. Torí pé tí ẹ bá wò nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe lọ́pẹ̀ ní catch them young. Gbogbo àwọn ọ̀dọ́, torí pé wọ́n lákìkanjú, tó jẹ́ kí wọ́n dẹ̀ fi akíkanjú wọn kọ́ fi ṣiṣẹ́ sọ́nà tó tó àtọ̀nà tó yẹ, Dúpẹ́ Onítìrí ó ń rẹ́ wọn nífàsẹ́. Bóyá ńgbà tí Saheed Ọmọbọ́tà fẹ́ tú àṣírí ẹ̀gbọ́n ló jẹ́ kọ́ ọmọ ẹ lọ sọ́run àrèmábọ̀. Bóyá ó possible now. Kí ni Dúpẹ́ Onítìrí ò lè ṣe? Kí ni Ìjìnlẹ̀ ò lè ṣe? Kí ni wọ́n lè ṣe? These people are very desperate.
Ìgbọ́dọ̀ mọ̀ ní.
Àwọn tó ń wò ṣùṣù tí wọ́n torí owó tí wọ́n gbà, tí wọ́n dẹ̀ wọ́n tí wọ́n ní káwọn ọmọ ọlọ́mọ kọ́ lọ kí wọ́n lọ ṣe ìkọlù sí governor's office, ìyálà ìyàwó ò lè yọjú síbẹ̀.
Àṣírí wọn bẹ̀.
Ibi tí ẹ máa ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí pé olórí burúkú ni tẹ́lẹ̀, tún ti máa mọ̀ pé Ìjìnlẹ̀ àti Black Goat, gbogbo wọn, kíbi tí ẹ ti máa mọ̀ pé olórí burúkú ni wọ́n ni wípé ẹ fẹ́ ṣe program, wọ́n lọ record ẹ̀ ní wọ́n ṣe live. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ dára yín lójú, tẹ ti gba orílẹ̀-èdè, ẹ ṣe record fídíò yẹn, ẹ ṣe ṣe live. Èmi nísìnyí báyìí, tó bá track signal live tí mò ń ṣe sí, tó máa rí pé Nàìjà ni mo wà. Ẹ̀yin jìjàgbara kẹwàá l'Amẹ́ríkà, ẹ̀dẹ̀ ń rán àwọn ọlọ́mọ sóko parun. Poverty, èmi tiẹ̀ ń sọ tẹ́lẹ̀ pé bóyá poverty ni, pé tó owó tó ń fún wọn, but fún tó bá ti la ikú lọ, tí ó jẹ́ kéèyàn torí owó sọ pé òun fẹ́ lọ ṣe. Màá play fídíò kan nísìnyí níbi tí Florence Àjàkáyé tó tún ti ṣá àwọn èèyàn jọ, tó ní káwọn èèyàn mẹ́wàá mẹ́wàá, pé káwọn èèyàn pé àwọn lé ní 1,000 ọ̀pọ̀ 500 kínú group kan, pé kí èèyàn kọ̀ọ̀kan mú èèyàn mẹ́wàá mẹ́wàá wá, wọ́n fẹ́ lọ kí adélé nìbàdàn. Ṣe rí pé ọ̀rọ̀ kó ti fẹ́ máa dà bíi pé Florence Àjàkáyé gan ní mental problem? Torí tí ò bá ní mental problem, ìwọ tó wà lamẹ́ríkà tó wà expose, so yẹn túmọ̀ sí pé kò ń ṣe gbogbo ẹni tó wà lóyìnbó gan ló lọ́pọlọ. Ẹ jẹ́ ká máa fàsìkò yìí kọ́ sí comment section, ká dẹ̀ fi àsìkò yìí, we should use this medium to call on the international communities to let them get it clear that we have nothing to do with Dúpẹ́ Onígèlè irọ́, àtiwọ́ tàbí èlùbọ́. Ohun tí ó lè ṣe ní 100 ọdún sígbà tá a wà yìí, Á náà máa ṣe nísinsìnyí. Ẹ wo bó ṣe fi àwọn ọmọ ọlọ́mọ lọ́kàn balẹ̀. Ó ti sọ gbogbo àwọn ọ̀dọ́ di ẹlẹ́wọ̀n tán. Bàbá Babátúndé Kèlúlù, mo kí yín. Ó ti sọ gbogbo àwọn ọ̀dọ́ di ẹlẹ́wọ̀n tán. Ẹ mọyì àwọn ọmọ Yorùbá tó wà lẹ́wọ̀n báyìí? Ẹ mọyì àwọn èèyàn wa tó wà lẹ́wọ̀n?
Ń tọ́ lọ, ọ̀tọ̀ làwọn tó lọ àjáde ká múlò.
Ọ̀tọ̀ làwọn tó wà lẹ́wọ̀n, àwọn ọ̀tọ̀ làwọn tó kú rárá Haúsá tó wà lẹ́wọ̀n Lagos State báyìí báyìí. Ọ̀tọ̀ làwọn tó kó ní Ogun State tó wà ní ọgbà ẹ̀wọ̀n Ògùn báyìí báyìí. Àìmọye àwọn tó wà nílé wí ẹ̀wọ̀n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lábẹ́òkúta. Àìmọye àwọn tó kó ní Ìbàdàn tó wà lágòdì, àwọn tó kó nígbà ayé Amúlùdú FM, ara wọn sì wà ń bẹ̀. Àwọn táwọn family wọn lè jí owó làwọn tẹrí tó wá sọ̀rọ̀ yìí. Dúpẹ́ Onítìrí yóò fi jọ́kan tiẹ̀ ṣe mistake sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn rí. Dúpẹ́ ní láti máa sọ wípé ẹ bójá àwọn 10 péré láwọn kù, àwọn 10 yẹn lọmọ Yorùbá tí ó bá kí ń ṣe kó jó lórí ìlú. Ṣábíàmọ́ nìwọ yìí, Dúpẹ́ Onítìrí, ṣábíàmọ́ ni ẹ́. Ó dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tíwọ náà bí, ó fẹ́ jèrè àwọn ọmọ tó bí, ó dẹ̀ ń ṣayé àwọn ọmọ ọlọ́mọ báyìí. Dúpẹ́ Onítìrí, tó bá bí igba ọmọ, gbogbo wọn ló máa fi lé, gbogbo wọn, gbogbo wọn. Ah, torí pé ẹnu ń gbé mi tí n bá sọ̀rọ̀ ẹnu mi jáde sí ẹ. Ah, Dúpẹ́, n tó ń ṣe yìí, ó máa jẹ̀yà ẹ̀, àwọn ọmọdé ọmọ ẹ máa jẹ̀yà ẹ̀. N tó ń ṣe yìí, tó torí owó tó gbà, tó torí owó táwọn Fúlàní cabals tí wọ́n àbíṣòro pàmò ni torí papọ̀ dá aka ẹkú nuisance ni.
The nuisance.
Àwa mọ̀ pé nuisance ni ẹ́, torí ẹ̀ la ṣe dákẹ́. Ọmọ ojú òrò lárí tí ń jẹ epo tó ń já, tó ń jọbẹ̀, tó ń já kwaya ni ẹ̀. We know, sẹ́yìn ọmọ ní.
Ah, jẹ́jọ́ mọ́.
Kò sẹ́ni tí ò mọ̀ pé ọmọ ojú òrò lárí ni ẹ́, ṣèbáláṣẹ́wó ni ẹ́ lẹ́yìn Abíọ́lá. Dúpẹ́ Onítìrí wà ní àwọn tí Abíọ́lá máa ń lò nígbà ayé Abíọ́lá, nígbà ayé bàbá wa MKO. Àwa mọ̀ pé o kì í ṣe ìyàwó Abíọ́lá, àlè spam bag lásán ni ẹ́, àpò tọ̀ lásán lásán ni ẹ́. Torí tó bá jẹ́ ìyàwó Abíọ́lá, ò ní máa wà ọmọ àlè báyìí. Ó dẹ̀ fẹ́ mú, ó fẹ́ máa mú àwọn ẹbí Abíọ́lá, ó fẹ́ máa mú wọn gbọ́rọ̀. Ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin ẹbí Abíọ́lá, a ti fi ọ̀pọ̀lọpọ̀ gbà fi kìlọ̀ fún yín pé kẹ́ sọ̀rọ̀ síta. Ìdí tí mi ṣe ní sọ̀rọ̀ sẹ́yìn àbí Abíọ́lá ní pé lẹ́bíjọ́ mẹ́ta ẹ attack ẹ̀. That is why tí màá ṣe dákẹ́, tí mi ṣe ní lọ sí side yín. Ẹ̀yin ẹbí Onítìrí, ẹ̀yin ẹbí Onítìrí, tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ́ kọ́lọ́ ń da ìran yín rú, tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ́ kọ́lọ́ ń pa ìran yín rẹ́ nílẹ̀ Yorùbá, ẹ stop ọmọ yín. Everything is not money. Everything is not money. Tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ́ kí Ọlọ́run nu ìran yín, ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Tó bẹ́ẹ̀. Ah.
Ìrìn àjò tá à ń rìn,
Ẹ tí lóun ti dùn tágbà.
Ìrìn àjò tó jẹ́ wípé mo fi títóbi Ọlọ́run alàyè fi búra fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí káàkiri àgbáláyé, 2022 la bá ti gba òmìnira ilẹ̀ Yorùbá. Confirmation nǹkan tí mo sọ yìí wà, torí pé Dúpẹ́ Onítìrí jẹ́ olórí burúkú obìnrin. Ó jẹ́ ìbànújẹ́ obìnrin tí wọ́n gbọ́dọ̀ máa fi ṣàdúrà fóbìnrin. Ìwà tí Dúpẹ́ Onítìrí wù yìí, ó jẹ́ kí obìnrin gan rùn sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n máa ń sọ pé obìnrin ò ṣe é ṣàwo lójú ẹ̀, awo ò ṣe fi hàn obìnrin. Nígbà tí Dúpẹ́ Oní, àwọn ìyá wa kan wà tó jẹ́yàn dáadáa ni wọ́n. Dúpẹ́ Onítìrí ló fẹ́ jẹ́ kó máa rí obìnrin bí ẹni tí wọ́n gbọ́dọ̀ máa fún ní chance. Tẹ́ bá rántí nígbà tí olórí burúkú ọmọbìnrin yìí dé, tó pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí, ó parọ́ fún wa pé òun ní information.
Ẹ bá fún ni náà.
Ó lọ́kọ òun ti mú òun káàkiri, òun mọ àwọn èèyàn. Ó ní òun dey play. Ó ní up Nigeria. Yunusa Gbàdámọ́sí ọmọọṣẹ́ Ọmọ Sẹ́ríkì Gàngán tí wọ́n lé kúrò ní Gàngán. Ṣé ẹ̀ mọ̀ ni?
Ilé ìṣe Yorùbá náà.
Ẹ̀hẹ́ náà, ṣé ẹ̀ mọ̀ ni? Ṣé ẹ̀ mọ̀ ni? Òun ni wọ́n lé bàbá ẹ̀ kúrò ní Gàngán. Sẹ́ríkì Sálíù káwọn ọmọ Sálíù ní ọ̀pọ̀ gan.
Ọ̀pọ̀.
Ọ ní account tó pọ̀. So àwọn bàbá ẹ̀ náà ló gbéṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. So ohun tó kò jọ mí lójú. Dúpẹ́ Onítìrí ó parọ́ fún wa nígbà yẹn. A fẹ́ ṣe petition, ó ní a fẹ́ ṣe petition fún referendum àti ṣe process. Ó dé, ó ní à ọkọ̀ òun Abíọ́lá kìnnìkan kìnnìkan. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n jẹ́ olórí tó máa ń listen sí èèyàn, on listening ear. Ẹ̀yin náà mọ̀ náà, kò sẹ́ni tí bàbá máa ń fọ̀rọ̀ ẹ̀ ṣeré, kò sí béèyàn ṣe lè kéré tó.
Bàbá mú àdé àwà, bàbá gbọ́.
Bàbá máa gbọ́, wọ́n á gbé yẹ̀wò. Nígbà tó dẹ̀ sọ ọkọ, nígbà tó ọkọ sọ ń gbà yẹn, bàbá sọ pé kó sì ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ní pé à ṣé torí jóbìnrin, ṣé torí obìnrin ni, ṣé torí kìnìkan kìnìkan ni? Wẹ́ bàbá dẹ̀ give a try. Try tí wọ́n give Dúpẹ́ Onítìrí níjọ́ kìíní àná, òun ló bí gbogbo orí burúkú tí ó ń ṣẹlẹ̀ yìí. Ó ní ká lọ sign 5 million petition. At the end of the day, ó ń sọ fún wa pé òun fi test wa bóyá a ti ready náà. Iná kan kọ̀ sí Yorùbá Nation ní mí. Mo wà nú àwọn tó jẹ́ pé tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ tàbí tó bá ṣẹlẹ̀, mo wà nú àwọn tó máa ń gbọ́. Mo dẹ̀ láǹfààní láti gbọ́ sọ́rọ̀ tí Dúpẹ́ Onítìrí sọnù méjì yẹn confam. Ó ní òun fi wò bóyá a ti ready. Ẹ wo attitude yẹn, look at that act. Ah, tó bá jẹ́ China ní Dúpẹ́ Onítìrí ti ṣerú ẹ̀, wọ́n á ní kó lọ fẹ̀yìn ẹ̀ tí àgbà níta.
Wọ́n tẹ̀ gé lórí dànù ni.
Tó bá jẹ́ China ni, but àwa ọmọ Yorùbá, ọmọlúwàbí ni wá, a kì í dàlúrú, a kì í hùwà jàgídíjàgan ló fà á tá fi dákẹ́. Ó ṣe gbogbo eléyìí, ó parọ́ lẹ́yìn petition àtìgbà tí tó ti. You will be prosper by the information you are giving us. Amen. Àmín. Ẹ ṣé bàbá mi Ayẹni Ibrahim, ẹ ṣé, àdúpẹ́ gan ni. Masbi TV, Ìbíyẹmí Family TV, Comrade Ìbíyẹmí. So now, ẹ wo àwọn system tí Dúpẹ́ Onítìrí lò láti ìgbà tí petition yẹn. Gbogbo yín lẹ mọ ìyà tí mo jẹ nígbà petition. Mo form 10 people, 10 man committee. Mo yan àwọn 10, mo wá péyàn mẹ́sàn-án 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 sí wọn lẹ́yìn, ó jẹ́ 100. Pẹ̀lú èmi, ó jẹ́ 101. Àwa lọ káàkiri alongside petition from one state to another. Onítìrí, Dúpẹ́ Onítìrí ń ṣe yẹ àwọn olóṣèlú kan wọ́n ń pa àti ọ̀nà mọ̀ ń pa ẹ̀, àbí kí ló dé tí wọn ò lè pè ní wanted? Wọ́n ti wanted ẹ. Bàbá mi Adébáyọ̀ Táíwò, wọ́n ti wanted Dúpẹ́ Onítìrí, wọ́n ti fi sí watch list. Tó bá fèèyàn sí watch list tó wọ́n wà ní, it's just like wanted, yes. So wọ́n wá. Tẹ bá rẹ́ anybody tó bá wá rí Dúpẹ́ Onítìrí, ẹ kẹsà ẹ kẹ report sí any nearest DSS office tàbí police tàbí any nearest police station. Dúpẹ́ Onítìrí wá parọ́ fún wa after tá a ṣe 5 million petition. Ẹ mọ̀ ìyà tí gbogbo ilẹ̀ Yorùbá jẹ kí 5 million petition tó pé. Ó wá náà ń ṣàwàdà ni, bóun fẹ́ wò ó bóyá lóòótọ́ lóòótọ́ la ti serious. Àtìgbà yẹn lèmi ti padà lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn la àwọn èèyàn wá interview ẹ̀ ló ń gbé lọ bọ̀. Èmi mo fẹ́ lè sọ pé mi nìkan ni media tí mi interview Dúpẹ́ Onítìrí nínú àwọn media tó ń hot nígbà yẹn. Mo fẹ́ lè sọ pé mi nìkan ni mi interview ẹ̀. Ajé tí spirit mi ò bá ṣe pẹ̀lú èèyàn, kò ṣe pẹ̀lú ènìyàn nígbà yẹn. Up to now, kè mo ní capacity àti interview Dúpẹ́ Onítìrí. Kódà gan, kódà ẹbí Kásmọ̀, tí Kásmọ̀ bá sì lè rántí, mo sọ fún Kásmọ̀ pé ó máa yìí nígbà yẹn gan kò tó tẹ̀ ní ṣe wà yọ o. Mo sọ tó bá dàbí wọn tí Kásmọ̀ bá wo ṣó wọ́n testify, tó bá sì rántí, mo ní woman tó gbìyànjú kọ́ lọ interview yìí pé woman yìí bí ká ṣọ́ra fún un. Ẹ̀yin tẹ́ bá ti wò mí tipẹ́tipẹ́, ẹ járọ̀ mi.
Ó ní show kan tí Èdára ṣe tí wọ́n fi tap woman yìí, tí Tẹ́ni ọmọ olóògbé àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, tí wọ́n ń bá Èdára jà, tó yẹ pé èmi ni mo jáde tẹ́kùn mo gba ti fún Dúpẹ́ Onítìrí gan. Àtìgbà ẹni Dúpẹ́ Onítìrí ti ń target pé láti lè fà mí mọ́ra. Wọ́n fowó bẹ̀ mí, wọ́n fi gbogbo ẹ̀bẹ̀ mí. Orí afẹ́fẹ́ ni mo ti ń sọ yìí, kó ní mò ń parọ́. Now, after tẹ ṣe ogbórí burúkú yẹn, ẹ wá ní káwọn ọlọ́mọ wá ṣe occupation, kó lọ sí local, kó lọ sí governor office, kó lọ sí local government, kí wọ́n lọ máa take over, kó máa hijack government property. Ẹ ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń ṣẹ̀wọ̀n kìíní yẹn up till now. Àìmọye ẹni tí wọ́n mú tí wọ́n mọ̀ pé wọ́n mú. Ṣèbáwọn tó lórúkọ láàrin wa, tó popular, tó máa ń bá wa jáde, àwọn ló máa mú tẹ máa gbọ́ pọ́ múyàn kọ́ lọ́ má jà ríru ẹ̀. Irú àwọn sì tó bá mú ọ̀tá wa, ẹ gbogbo social media máa laná ni. Ṣùgbọ́n àwọn kọ́ wà jẹ́ pé tó bá mú kéèyàn kan ò ní gbọ́. Gbogbo díẹ̀ tí ń jẹ́ tọ́ Ọlọ́run kọ̀ọ̀kan ẹ̀ kọ̀ọ̀kan ní rí wa mú. Ayé ò ní gbé ọjà kílẹ̀ nìyí kọ Mr. Abiodun.
Ayé ò ní gbé ọdẹ.
Ayé ò ní gbé ọdẹ, ọ̀tá ò ní rí ọmú.
Àṣẹ wá.
Àmín.
Àṣẹ wá. Abíọ́dún Àṣẹ wá.
Thank you, sir. Ayé ò ní rí wa mú lágbára Ọlọ́run. So ẹ wá wò, ẹ wá dúró nǹkan tí máa tí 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 olórí burúkú wọn máa ti ṣe. Ó ní kó lọ occupy. Ó tún ṣèkọ́ náà tí ó pè ní segregation ìjẹ́ ló pè náà.
Segregation.
Ó kíní ẹ pọ̀ gan tó ṣe.
Occupation.
Ó pọ̀ gan.
Menstruation.
Gbogbo nǹkan tó dẹ̀ ṣe yìí, kò sí tí ó ní àṣeyọrí ẹyọ kan ṣoṣo níbẹ̀.
Irọ́ la bá ń gbogbo ẹ̀.
Ó mú lẹ́tà lọ fún àwọn kìíní. Later la find out pé game ní gbogbo ẹ̀. Occupation ibẹ̀ yẹn ni àṣírí ẹ̀ ti tú sí gbogbo ayé, tó sọ fáwọn èèyàn pé títí pé United Nations wọ́n fi kámẹ́rà wò wọ́n ní satellite, wọ́n bá kó àwọn ọmọ ọlọ́mọ nígbà yẹn gan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gan? Ojú ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò tí ì là. Petition wa tí Dúpẹ́ Onítìrí gbé lọ nìkan tún ti jáde láti wá já wá lólè petition mìíràn. Kò lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ anybody tó bá ti gbé petition wá bá yín, ẹ jọ̀ọ́, ẹ inbox mi sí nọ́mbà mi tó lọ lábẹ́ yìí, kẹ́ send petition yẹn sí mi, kẹ́ send orúkọ ẹni yẹn sí mi. Ẹ ṣe. Now, ó ṣe gbogbo nǹkan yẹn, kò sáàṣeyọrí kankan. Ó tún parọ́ fáwọn ọ̀dọ́. Ó dẹ̀ ní kinní kan lọ́wọ́. Ó mọ̀ pé catch them young ni àwọn ọ̀dọ́. Tó bá ti wá fẹ́ ṣe anything, á dọ́gbọ́n gbé orúkọ ọ̀dọ́ síwájú bí ipò òun nífẹ̀ẹ́ àwọn ọ̀dọ́. Káwọn ọ̀dọ́ tó rí wọn ọdún ògùn, gbogbo àwa ọ̀dọ́ ti padà lẹ́yìn ẹ̀. Kò sí ọ̀dọ́ kankan mọ́ lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Yes, àwọn tí wọ́n jọ ń ṣe òṣèlú bíi Florence Àdàkáyà ń kó àwọn ọlọ́kùn lẹ́yìn ẹ̀ nísìn. Ẹwà àdúgbò tí Dúpẹ́ Onítìrí ṣe nígbà yìí, occupation, wọ́n mú àwọn èèyàn lẹ́wọ̀n, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ tún wo ti Amúlùdù FM, Dúpẹ́ Onítìrí yóò máa yọjú. Abẹ́ ti gbàgbé ọ̀rọ̀ Amúlùdù. Ẹ mọ èèyàn tí a gbọ́ kó kú sínú cell. Ẹ abẹ́yìn ò rí gbọ́ káwọn èèyàn kú sínú cell for real. Wọ́n kú sínú cell, ká gbọ́ pé wọ́n kú sínú cell. Pẹ̀lú yẹn, Dúpẹ́ Onítìrí yẹn tún wá padà wá bá yín, ó tún wá ní kẹtù níṣó kẹ́yìn ìṣó. Family àwọn ẹni yẹn ni wọ́n lọ gbà wọ́n lẹ́ẹ̀dì prison. Ọlọ́run bá wọn yanjú yẹn. Dúpẹ́ Onítìrí tún wá convince àwọn èèyàn again, ó tún ní kó lọ hijack Ọ̀yọ́ State Governor's Office. Ẹ mọ èèyàn tí wọ́n kó báyìí, ọkọ̀ àjọ ìkéṣì wọn 4 months later pé kátiẹ̀ tó gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu yín, ẹ kọ́kọ́ lọ wà ní prison fún oṣù 4 gbáko. Ṣé wọ́n wá jẹ̀bi re? Ẹ ọjọ́ kan nínú ọgbà ẹ̀wọ̀n, ó dàbí ọdún kan níta ni. Ah, Ọlọ́run jẹ́ ká ṣẹ̀wọ̀n. Ẹ̀yin tẹ́ ń wò mí, kẹ́ ní rẹ́wọ̀n yìí. Kẹ̀yin tẹ́ ń wò mí sí dáadáa, lágbára Ọlọ́run, kẹ́ ní rógun ẹ̀wọ̀n yìí. Àwa náà ní rógun ẹ̀wọ̀n. Ah, nǹkan burúkú lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn tó wà bẹ́ẹ̀ lórí òdodo, Ọlọ́run á bá wa tú wọn sílẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ ti wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o.
Àìtí ìyanjú yẹn nílẹ̀, o tún ti ń plan láti lọ attack Governor Ṣèyí Mákindé. Mo sì máa play voice note yẹn fún yín. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí ọmọ yìí, àbí kí a tẹ̀ ọkọ́ dé ẹ̀ka ìpolówó ọjà ni, so that tí a bá kọ̀ ti dé, kí a fèsì ọ̀rọ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàólà Bitter Tea, ó jẹ́ egbògi tó dára gan ni. Ìwọ tó bá níyàwó lé, tó yẹ pé ìyàwó ẹ tó bá gun orí ẹ̀ wá ní ìṣẹ́jú 5 ìṣẹ́jú àti dàtọ̀ owó ẹ̀ lẹ̀kọ́ burúkú ni. Wá béèrè lọ́wọ́ mi nípa ẹ̀kọ́ ọkọ bàbá ṣe. Ìwọ tí ọmọkùnrin ẹ bá kéré, tó bá lè kanlẹ̀ gidigidi, kó kanlẹ̀ kí àwọn ẹ̀ máa wò kóhùn lè rí wẹ́ mọ́ ń ta. Láàólà Bitter Tea ni o, má gbọ́ o, kò nídà tí lo drug kí o tó pẹ́ lórí obìnrin. Láàólà Bitter Tea, tẹ bá fẹ́ àdúdùn, tẹ bá fẹ́ pẹ́ lórí ẹ̀, tẹ bá fẹ́ kidney problem, heart problem, diabetes, anything, ẹ pè Láàólà Bitter Tea, tested and confirmed. Gbogbo àwọn tó ń pè wá, kí ni wọ́n ṣe? Wọ́n dúpẹ́ ni.
Dúpẹ́ ni.
Now, mo fẹ́ play voice note yẹn fún yín. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí fún Governor Ṣèyí Mákindé. Ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n share.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share.
Ẹ share.
Fún Gómìnà Ṣèyí Mákindé.
Fún Commissioner of Police Ọ̀yọ́ State.
Ẹ bá wa pín kó lọ kàn wọ́n láà, kí wọ́n lè rí fọmẹ́ta mú wá fún wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa fún His Excellency Governor Engineer Ṣèyí Mákindé, kó bá wa fún Commissioner of Police Ọ̀yọ́ State, kó bá wa fún PPRO Ọ̀yọ́ State, kó bá wa fún Commissioner of Information fún Ọ̀yọ́ State. Ẹ bá wa fún wọn ní, ẹ bá wa share fídíò yìí fún gbogbo àwọn alágbára tó wà lọ́yọ́ State, kí wọ́n rí ìgbésẹ̀ tí gbogbo àwọn tí ìṣe tó fẹ́ gbé.
Mo kí wa nínú ìkànnì aláyọ̀ yìí wá dá fún wa, kò ní bàjẹ́ fún wa. Ìkànnì ọmọ Yorùbá ni mí, mo kí wa. Mo wo inú ìkànnì bá a lé ní 500. Èèyàn kọ̀ọ̀kan nínú wa, àbá ni mo mú wa o. Èèyàn kọ̀ọ̀kan nínú wa kó mú èèyàn mẹ́wàá mẹ́wàá.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, èèyàn mẹ́wàá mẹ́wàá Kó mú, kó dẹ̀ gba bọ́ọ̀sì máa gbé wọn dé Ìbàdàn.
láti wá sí.
Tó bá kù díẹ̀ káàtó, ẹ kàn sí àwọn admin. Á dáa fún wa o, ká lọ kí adelé káàbọ̀, ó kú oríire, ire o.
Ṣé gbọ́ voice note yẹn?
Wọ́n tó fi múra Ìbàdàn lọ.
Ṣé ń gbọ́ voice note yẹn?
Ah, message èní ni mo.
Ó ní kéèyàn kọ̀ọ̀kan kó mú èèyàn mẹ́wàá mẹ́wàá, and there are more than 500 nínú group yẹn, according to what she just said. Tẹ bá rí adúrú èpè tí olórí burúkú yà tí ò ní jẹun ọmọ yìí, tẹ bá rí adúrú èpè tó ń ṣẹ́ fún wa, tó ṣẹ́ fún Chief Sunday, tí mo gbọ́dọ̀ play ọdún yìí.
Ẹ bá gbọ́ gan ẹ mọ ilé pè ní.
Tí bá play Tí bá play audio tí Àjàkáyé fi ń ṣépè fúnra àtàwọn ọmọ ẹ̀, ó ní Chief Sunday Igboho ló ń pè àwọn èèyàn pé kọ́ má lọ sí Ìbàdàn, kọ́ má lọ pàdé Adélé. Ẹ já play díẹ̀ ní voice note yẹn, ẹ ká play díẹ̀, torí dábàá play ẹ̀ kàn ní mọ tá à ń sọ pé ẹ máa gbọ́.
Àti bóyá jẹ́ o, àti gbé adelé wa, àti búra fún adelé wa wọlé.
Adelé ti wọlé.
Olórí burúkú ìyá yẹn náà ni o, ṣòfò dànù.
Tó bá wù yín kẹ́ ẹ gbà.
Àjàkálẹ̀ àwọn oníṣòwò yẹn o.
Tó bá wù yín kẹ́ ẹ pé gbogbo ọmọ Yorùbá káàkiri. Ìròyìn fi kàn wá létí wípé àwọn overrated ló ń pè yàn kiri.
Yẹ́dìrì.
Ìmọ̀lẹ̀ ló máa pa ẹ́, overrated. Bó o ṣe ṣe nígbà ìgbà ọ̀pá ìní tó ń pè yàn kiri wà bí bàbá
Ìyá elépè. Ẹ̀wọ̀n tí wọ́n ní fún ọmọ ẹ̀lẹ́pẹ̀ àwọn elépè.
Ṣé ń gbọ́?
Akíntóyè àti Ìgbòho ló ń pe àwọn ọmọ Yorùbá.
Bí mo ṣe fẹ́ máa play ọdún gba ìpè tó bá ń ṣe fún àwọn bàbá wa, ẹ máa bá wa dá padà fún wọn ní comment section.
Ìgbẹ́ bàbá jáde, ìmọ̀lẹ̀ ló máa pa ẹ́ o. Ìmọ̀lẹ̀ ló máa pa ti wọ́ o. Àtàwọn tó ń tẹ̀lé ẹ ní ìpè náà kiri. Olórí burúkú Àníkẹ́ Praise, ayé ẹ máa parẹ́ o. Ayé ẹ máa parẹ́, ayé ẹ máa parẹ́, ayé ẹ máa parẹ́. Wọn kì í ṣe bẹ́ẹ̀, ó máa bá ẹ̀yà. Ìmọ̀lẹ̀ máa parẹ́ o, Àníkẹ́ Praise. Wọ́n tó pẹ̀lú àdé ayọ̀lẹ̀. Ìròyìn fi kàn mí. Ìpè ẹ̀ pè náà kiri. Tí ó bá jẹ́ pé lóòótọ́ ni ìyà ń jẹ ọmọ Yorùbá, tí ìpọ̀rípọ̀ bá bàbá ńlá bàbá ya Àníkẹ́ Praise, tí Akíntóyè sọ fún ẹ, wípé kí ẹ lọ ní sùúrù pé Tinubu á ṣe dáadáa, tó kú sẹ́kù tó sún ẹ sí, tó dẹ̀ mọ̀ wípé Tinubu lolórí burúkú, Akíntóyè ayé àjà olórí burúkú, ẹni tó ṣàǹfààní ẹ̀yọ́.
Kí ni Gani Adams ṣe?
Ó máa fọwọ́ ẹ̀ gbé ọwọ́ ọmọ ẹ̀ ló máa fi gbogbo ọmọ ẹ̀ pátá, ọwọ́ ẹ̀ ó máa fọwọ́ sí, ó máa fọ ẹbí, ó máa fi ewu orí ẹ̀, ó máa fi ṣọ̀kọ́ wọn. Tó sọ fún ìpọ̀lọpọ̀ gbá yín nínú meeting tó.
Ẹ má jẹ́ kí n play audio yẹn tán tó, torí audio yẹn ara mi ò gbà mọ́. Káwọn èpè tó ń ṣẹ́ fáwọn ọmọ ẹ̀ yẹn ti pọ̀ jù. Kéèyàn máa sọ pé òun ò ní jèrè ọmọ tó òun bí, kéèyàn máa sọ pé mọ́tò ló máa pa gbogbo ọmọ tó òun bí lójú òun.
Àti pé tó lè dá kábí wọn kọ́ máa ṣépè.
Tàbí àwọn nóò ṣáàbì àmọ́ làwọn yẹn ni ayé tọ́ra yìí, onígbáná ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tó bá ti mu drug wọn tán báyìí, wọn tẹ bá gbọ́ wọn ò gbọ́ pàà.
Ṣé mú ìbá ká máa tẹ̀lé?
Síkì.
Ṣé mú ìbá ká tẹ̀lé?
Ṣé àwọn onígbáná báyìí ló jẹ́ ká máa
Ẹ tẹ̀ ká máa tẹ̀lé. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, ẹ dára yín.
Tó ṣe rí àwọn èèyàn gidi ò sí lẹ́yìn wọn mọ́. Àwọn onígbáná ṣe mọ̀ pé ẹni tó bá ti wà addicted mọ́ drug kò yí sí àti filẹ̀.
Bí tiwọn.
Ẹ dẹ̀ mọ̀, ẹni tó bá mu drug, ilé ayé mi ló wà. Dúpẹ́ Onítìrí oní drug, òun tó ń sọ̀rọ̀ tó ní gbogbo àwọn set wọn yẹn, tó bá ti mú gbáná wọn tán, wọn òun kódà kó má jẹun, kó má ṣe anything, kó sà máa constitute nuisance. Kẹ lọ wọ anybody tó bá mu drug, kẹ lọ wo lifestyle wọn.
Wọn wà lọ màmá.
Ẹ wo Dúpẹ́ Onítìrí níjọ́ tí Chief Sunday tí Sunday ẹ no ṣé Kóìkì lọ ìtàgbà àbí jìbẹ̀ náà ni tí ó mọ̀ pọ̀tọ́ kámẹ́rà.
Bẹ́ẹ̀ ni tí gbogbo àwọn Kóìkì Kóìkì.
Tó dàbí wèrè. Ah, kábíyèsí ilé, ah, Ọlọ́run ṣe, mo dúpẹ́.
Kóìkì ni.
Ah, kẹ̀yìn abiyamọ ayé, ẹ dúpẹ́ tiyín. Níjọ́ ta rí Dúpẹ́, níjọ́ ta rí leak fídíò Dúpẹ́ Onítìrí,
Gbogbo nǹkan ló
ó dàbí ìgbà tó bá gbé wèrè, tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, bí kéèyàn ti ya wèrè for the past 70 years, kẹ́ ẹ̀ mọ̀ bí ogun ohun ẹ̀ ṣe máa rí. Ah, èmi tiẹ̀ sọ pé bí àyà mi ò lówó lọ́wọ́, kódà mo tún dúpẹ́ tèmi.
Ah,
Ẹ dúpẹ́ tí yín náà.
Àbúrò tèmi náà.
Sí ọ̀la yẹn. Kéèyàn máa tẹ̀lé irú àwọn wèrè yìí. Mi tí wàá ṣe ṣòfin yín o, mo kàn fẹ́ lè call attention His Excellency Governor Olúṣèyí Mákindé, tí wọ́n mọ̀ pé àwọn kan tún ti ń bọ̀, kọ́ gbáradì. This time around, ẹ má mú wọn lẹ́mọ̀, shoot at sight ní kẹ́ fi ṣe. Ó yà mí lẹ́nu pé àwọn ọlọ́pàá tí wọ́n kó wá ní ẹ̀ tiẹ̀ ṣàánú wọn. Ah, ó tọ̀rọ̀ ni kẹ́ni tó wọ uniform tó gbébọn ní orílẹ̀-èdè tó exist kó wá
Àwọn agbára ọmọlúwàbí ló tá a jẹ́ náà nìyẹn.
Ara ọmọ ara pé Governor Ṣèyí Mákindé kọjọ́ ọmọlúàbí, tó bá jẹ́ governor mi ló máa ọ̀dà ó yá, ẹ clear wọn dànù. Tó bá tún ti wá nísìn, ẹ pa wọ́n, ẹ pa wọ́n nífọ̀ọ́ náà fọṣù, ẹ pa wọ́n dájá tí gbógun ti, ẹ pa wọ́n bí ògùn ti ń pajá, ẹ pa wọ́n pakúpa. Yes, ẹni tó bá tún wá lọ nísìn, wàhálà, ó jẹ̀bi.
Ó jẹ̀bi kú o.
Ó jẹ̀bi kú.
Torí àwọn kọ́ la kọ́kọ́.
Ẹlẹ́kejì, wọ́n lọ ṣẹ̀wọ̀n, wọ́n tún wá fẹ́ wá again, ó tún wá fẹ́ tẹ̀lé wọn. Ah, ó jẹ̀bi kú.
So now, Governor Ṣèyí Mákindé, à ń fi àsìkò ká má sọ̀rọ̀ jù torí pọ́pọ́ ọ̀rọ̀ kágbọ̀n. À ń fi àsìkò yìí sọ fún gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo nǹkan tí Dúpẹ́ Onídìrí Onígèje àtiwọ́ tàbí èlùbọ́, gbogbo ohun tó ń ṣe àti ohun tó ń pinnu láti ṣe báyìí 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 báyìí, wọ́n fẹ́ wá ṣe ìkọlù sí ọ́fíìsì gómìnà. Ẹ̀yin náà ti gbọ́ nínú voice note yìí, ohun àjàkálẹ̀ àrùn lẹ́ ń gbọ́ yìí. Àjàkálẹ̀ àrùn làwa máa ń pè torí alárùn ni ẹni tó bá ti mú gbáná, alárùn ni, torí kò lè
Wà lọ máma. Wà lọ máma ni.
Ẹ̀pọ̀ pa. So irú èèyàn báyìí, ó jẹ̀bi kú lábẹ́ òfin. Tó bá jẹ́ China ni, wọ́n á ti ní kó expatriate ẹ̀, wọ́n á ti kó wọn wálé, wọ́n á ti wá fẹ̀yẹ wọn ti àgbà ara àkọ́kọ́ Òun ah.
Àwọn àtàwọn fámìlì ẹ̀ gan ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹkùn.
Torí jẹ́ àwọn
ọmọ bó ṣe ń lọ o, ẹ̀jẹ̀ ẹ̀ máa wà lára wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n pa àwọn dànù ní wọn bẹ̀rẹ̀ báwo ìbẹ̀rẹ̀ kan ló dé pẹ̀ mọ́.
Ó dàbí Kòríà.
Wọ́n wà dábì òwú yàgbọ́n ọmọ
Márùn bẹ́ẹ̀ ni, torí ìyá tí àwọn ọmọ ẹ̀ ń ṣe báyìí, tí wọ́n dẹ̀ dákẹ́, tí wọ́n lè pariwo pé ìyá ẹ̀ báwọn bá sọ́kò gbọ́ ni o. Ó tiẹ̀ tó ìyá kan tó ń pè ní ìyá Kogi, ìyá ẹ̀ náà jẹ́ kọ́fẹ̀ yẹn ti àgbà, honestly, torí àwọn ìyá yìí ní Dúpẹ́ Onítìrí ń lò. Ṣèbá sọ fáwọn èèyàn pé Dúpẹ́ Onítìrí wà Nàìjíríà, wọn ò believe. Ẹ jẹ́ kí n kàn fi fídíò kan wọ̀nyí, kíkọ́nà àwọn tí Dúpẹ́ Onítìrí ti bá yé ẹ̀jẹ̀ kẹjẹ fi hàn yìí.
Òmìnira Yorùbá 2022 wọ́n ti ṣe simulation.
Ọmọ ìkéré lọmọ yẹn rẹ.
Òmìnira Yorùbá 2022 wọ́n ti ṣe simulation ìyẹn tó lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sáà yẹn tán, tí wọ́n náà ti bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún bẹ̀rẹ̀ referendum. So àwọn àti process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Anywhere láti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbébọn?
Ẹ̀mi ò gbébọn torí mi ò mọ̀ yìí. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yẹn. Nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn. Ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà tí yìnbọn bá wa ṣe, wọ́n dẹ̀ ní ká máa sá lọ. Wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá ní kankan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, a rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba form Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní à wípé èyí tí mo ní láti ṣe léyìí pé à sí tí Yorùbá Nation wà, tó lè jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo wọn promise wa lẹ́nu tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n.
Sẹ́yìn náà rí bí wọ́n ṣe parọ́ fi ba ayé ọmọ yẹn jẹ́, torí kò sọ́pọ̀ ọmọ ilé ìbọn bẹ́ẹ̀ mọ́, àyàfi táwọn yẹn bá kọ̀ lánàá lọ. Ẹ wo irọ́ ńlá bàǹtà bàǹtà tó pa fáwọn tó pa fún wọn. Kò sóhun nìkan o, ọ̀pọ̀ o. Ẹni tó bá tún ti lọ nísìnyí, Governor Ṣèyí Mákindé, anybody tó bá tún ti wá, ẹ mọ̀ pé àwa táwa bá fẹ́ jáde, a máa sọ a fẹ́ jáde, A fẹ́ wá ṣe rally.
Dandan nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Normal thing, self determination làwa ń follow.
Àwa ò follow terrorism, a lo terrorism process. Tá a bá fẹ́ jáde, kódà ọlọ́pàá máa ń wà pẹ̀lú wa, sójà máa ń dúró tì wá, DSS máa ń wà pẹ̀lú wa. Ẹ kódà àwọn ọlọ́pàá tún máa ń gbé omi wá fún wa nígbà míì, tó máa fún wa lómi, fún wa bottle water.
Everything.
Ìjọba bá pípọ̀ tá à ń ṣe ìjà, wọn wà ní ìjà tá à ń jà, ó yàtọ̀ sí àwọn tí wọ́n fẹ́ lọ fagídí fi jájọba gbà. Nígbà tí mo bẹ̀ àwọn bàbá kan tí wọ́n jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá, mi ní dárúkọ wọn, káwọn tẹ́ ẹ̀yin náà mọ̀ ní, they are big people. Mo bi wọ́n pé, bàbá, nǹkan táwọn ọmọ yìí lọ ṣe ní Àpòlù, tí wọ́n lọ ṣe ní secretariat yìí, bàbá yẹn jẹ́ kó yé mi pé that is the greatest offence, pé ó le ju kéèyàn plot coup lọ, pé ẹni tí ò ṣe ológun, tó jẹ́ pé civilian ni, kó wá kó ìbọn, kó wá fẹ́ lọ gbàjọba lọ́wọ́ democratic government on ìyẹn automatic treason. No, treason tún le ju treasonable felony lọ. Treasonable felony tún sì rọ̀ ju treason lọ. Treason ni pé kò sọ̀rọ̀. Ah, treasonable felony kò kọ́ sí lè kọ́ fún lẹ́wọ̀n gbére, ṣùgbọ́n tó bá fún treason, nínú kọ́ lọ yìnbọn pa, tàbí kọ́ lọ yẹgi fún tàbí kọ́ ẹlẹ́tì kí wọ́n fi náà ju tẹ́mi àti bọ́lá rẹ̀, kò sọ́nà tí wọ́n lè lọ pa bọ́ ìlọ́fẹ̀ yẹn tí àgbà kí wọ́n rọ̀bọ̀n bò tó máa wá da àwọn ọmọ tó rò fáwọn ìjà fún ilẹ̀ Yorùbá, kó wá kẹwàá òbí táwọn ọmọ yẹn parí ìrìn àjò wọn sí. Ọmọ kékeré ní bẹ́ẹ̀ yẹn, bóyá lọmọ yẹn ti máa wọ 20 years.
Bóyá.
Just like that.